Ẹ̀yin èèyàn wa, ẹ tún gbọ́ o. Ṣe rí 70 billion èyí tí wọ́n yọ̀ǹda, tí wọ́n approve fún National House of Assembly, both Senate àti Rep, owó yẹn kì í ṣe fún wípé wọ́n fẹ́ palliative o. Ẹ má kó bá wa o, ẹ má sọ wá lẹ́nu o, ẹ má sọ wá lẹ́nu o. 70 billion yẹn kì í ṣe fún palliative o. Àwọn èèyàn ni wọ́n sì wá gbọ́ o. Kì í ṣe fún palliative o. Èmi kọ́ mò ń sọ̀rọ̀ o, àwọn Senate àti Rep ló ń sọ̀rọ̀ o. Agbẹnusọ wọn òun ló fariwo ta o. Ó ní gbogbo ọmọ Nàìjíríà mọ̀ gbà wá, wọ́n mọ̀ ti sọ gbogbo àwa Senate àti gbogbo àwa tá a wà ní House of Rep, gbogbo wọ́n mọ̀ ti sọ wá lẹ́nu. Wọ́n ní sọ wípé wọ́n fún wa ní 70 billion wípé ká fi ṣe palliative torí pé yọ subsidy. Ó ní ah ah ah, kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹgbọ́n ẹ̀yin èèyàn, bó ló ṣe jẹ́? Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùnbí. Ẹ tún wá gbọ́ tuntun lórí ọ̀rọ̀ oní ó ṣe 70 billion, kò sí 70 billion tí wọ́n ní àwọn senator, àwọn honourable fẹ́ pín pé owó subsidy. Àwọn senator náà wá fariwo ta, wọ́n pariwo ta, wọ́n ní àà, kì í ṣe bẹ́ẹ̀, ẹ fẹ́ kó bá wa ní 70 billion tán. Kódà ẹni tó jágbẹnusọ wọn, ó ní owó yẹn kò ní í kàn wá lọ́wọ́ báyìí, ọwọ́ wa ò lè kan dòun bẹ́ẹ̀. Ẹ wá gbọ́n tí wọ́n ní wọ́n yọ̀ǹda owó yẹn tí wọ́n fẹ́ fi ṣe o. Ẹ wá máa gbọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ síwájú díẹ̀. Wọ́n ní sẹ́ rí 70 billion tá à ń sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, lánàá òde yìí náà ni bàbá Fálànà náà jáde tí wọ́n sọ̀rọ̀ wípé ah ah, owó tẹ́lẹ̀ fẹ́ yọ̀ǹda fúnra yín, illegal ni, illegal ni, kò bófin mu. Ẹlẹ́ǹsòfin, ẹ̀yin lẹ́lẹ́ǹsòfin, ẹ̀yin náà lẹ́ ń tẹ òfin lójúmọ́lẹ̀. Bàbá Fálànà ló sọ yẹn lánàá òde yìí. Àwọn Senate náà bá jáde náà bá sọ tiwọn. Wọ́n ní owó yẹn, 70 billion tá à ń sọ yìí, wọ́n ní kì í ṣe fún pé wọ́n fẹ́ pín fáwọn owó palliative o. Wọ́n ní n tó jẹ́rìí o. Wọ́n ní àwọn honourable senators tó kọjá tí wọ́n lọ, wọ́n ní tẹ́ ẹ bá dé gbogbo ọ́fíìsì, wípé the main building tí wọ́n àwọn tí ń ṣòfin, pé bẹ́ẹ̀ nìkan ni wọ́n renovate tí wọ́n tún ṣe. Wọ́n ní gbogbo àwọn offices táwọn ń lò, gbogbo àwọn offices, pé àwọn ní staff tó pọ̀, wípé àwọn offices yẹn ó ti bàjẹ́, pé tẹ́ ẹ bá rí àwọn offices yẹn, ibòmíì ó ń jò, ibòmíì kò sómi ńbẹ̀, ibo àwọn ọ́fíìsì kan kò ságà ńbẹ̀. Kódà wọ́n sọ débi wípé ẹlòmíì gbé table àti chair tí ń lò wá láti lé ni. Ẹ̀yin èèyàn, ṣẹ́yìn náà gbọ́ yẹn? Wọ́n ní àìmọye àwọn honourable tó ẹ̀ṣẹ̀ dé tó jẹ́ tuntun, àwọn senator tó ẹ̀ṣẹ̀ dé tó jẹ́ tuntun, wípé wọ́n gbé chair wọn, chair wọn tí wọ́n ń lò àti table tí wọ́n ń lò, wípé wọ́n gbé wá láti lé ni, wípé condition bí táwọn ti ń ṣiṣẹ́, offices táwọn ń lò, wípé ah, ó burú jáì, pé ìdí nìyẹn tí wọ́n fi yọ̀ǹda owó yẹn, wípé ẹ̀yin senator o, ẹ̀yin rep o, ó yá o, kí working condition bí tẹ́ ti ń ṣiṣẹ́ kó lè dáa, kẹ́ lè mọ gbégbé ayé ìrọ̀rùn bẹ́ẹ̀. Wọ́n sọ pé ókè, owó yẹn àyàsọ́tọ̀, kẹ́ fi tún gbogbo àwọn offices tí ò dáa, kẹ́ fi tún ṣe. Ẹni tó jẹ́ agbẹnusọ àwọn Senate l'Àbújá, Honourable Yẹmi, Senator Yẹmi, òun ló sọ̀rọ̀ o. Senator yẹn láti ìpínlẹ̀ Èkìtì, òun lòun ti wá ń tiẹ̀, òun ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ìyẹn Yẹmi Adáramódù, òun náà lẹ́ ń wòye o. Ó láwọn fẹ́ fi renovate gbogbo àwọn offices. Àwọn èèyàn wá ń béèrè ìbéèrè wípé gbogbo àwọn offices tẹ́lẹ̀ fẹ́ renovate, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ ni, àbí bó lẹ ṣe fẹ́ sọ fún wa pé ẹ fi 70 billion? Àwọn èèyàn ló ń complain àtìgbà tọ́rọ̀ ẹ̀ ti jáde. Tẹ́ ẹ bá dórí social media, tẹ́ bá ń rí àwọn nǹkan tó ń trend lọ́wọ́lọ́wọ́, ara tó ń trend lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Àwọn èèyàn ń para pé bó lẹ ṣe sọ pé ẹ fẹ́ fi 70 billion, ẹ fẹ́ fi renovate ọ́fíìsì lásán, ẹ fẹ́ ra chair síbẹ̀, ẹ̀hẹ́n, èló náà ń ta chair, èló ni ẹ fẹ́ fi dí àwọn ibi tí ń jò, tẹ́sì sá ọ̀dà sí, tẹ́kùn lọ́dà, tí gbogbo ẹ̀ ó wà tí ó wà òkè padà, 70 billion. Ah, ebi dẹ̀ ń pa àwọn èèyàn láàrin ìlú, wọn ò róúnjẹ jẹ. Ẹ̀yin wà lẹ́ẹ̀ fẹ́ fi 70 billion, ẹ fẹ́ fi tún ọ́fíìsì yín sí, ẹ fẹ́ fi renovate àwọn ọ́fíìsì yín. Àwọn èèyàn wá ní kí wá ní ìfaradà tẹ́yìn wá fẹ́ ní Bẹ́yìn tẹ́ ẹ jẹ́ senator, tẹ́ ẹ jẹ́ honourable gan, bẹ́ẹ̀ bá lè mówó lápò ara yín pé ok, ẹ jẹ́ káwa náà ká fi ṣe léyìí, ká fi ran orílẹ̀-èdè wa lọ́wọ́, ká fi ran àwọn constituency tí a wá sojú, ká fi ràn wọ́n lọ́wọ́, so that 70 billion yẹn ẹ pín ọ̀ bó jẹ́ kí náà ń pè é, refinery lẹ́ẹ̀fi ṣe ni tí ó máa ṣiṣẹ́ tépo fi wálẹ̀, tí ò fi ní dolówó gegege. Ṣebí torí pé wọ́n ní wọ́n ń kó epo wá láti ìlú òyìnbó, wọ́n kó crude, wọ́n kó lọ sí ìlú èbó, wọ́n lọ fọ̀ ńbẹ̀. Kẹ́lẹ́ mọ̀ pé ayé Nàìjíríà, kọ́lọ́hún ó ṣàánú Nàìjíríà ni. Wọ́n kó crude láti bí lọ sílùú èbó, tó bá ti wá fọ̀ tán bẹ̀, ẹ má gbàgbé, oríṣiríṣi many things ni wọ́n ń yọ lára crude yẹn o. Ara ẹ̀ ní diesel wà o, ara ẹ̀ ní kerosene wà o, ara ẹ̀ ní petrol, láì wá mọ iye oríṣiríṣi nǹkan míì tí wọ́n ń yọ lára ẹ̀. Wọ́n bá wá kó lọ tán, petrol nìkan ni wọ́n kó wá fáwa o. Petrol ló wá dowó pé àwọn èèyàn wá ń sọ kí ló dé gan tẹ̀ kúkú ṣe kíni àwọn owó tẹ̀, owó bàtú bàtú tẹ̀ ń kó jáde bílíọ̀nù bílíọ̀nù, kẹ́ ẹ mẹ́sọ̀ bóyá méjì mẹ́ta, torí mẹ́rin ni refinery ti Nàìjíríà ní, pé bóyá méjì ni ó mọ̀ ṣiṣẹ́ nù ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹ lọ ná owó yẹn sí kẹ́ ẹ fi tún ṣe. Torí bẹ́ẹ̀ bá kàn ti gbàgbé àti sọ́nà sẹ́yìn pé ààrẹ tó kọjá tí sàrẹ Buhari, $19 billion òun làwọn ná fódìdí ọdún 8 tí wọ́n fi maintain refineries. Kò ìkankan ò sì ṣiṣẹ́ mẹ́ fódìdí ọdún 8, wọ́n sì ná $19 billion. Àwọn senator tuntun náà dé àti honourable tuntun náà dé, àwọn náà ní àwọn fẹ́ fi 70 billion, àwọn fẹ́ fi renovate àwọn offices kí bẹ́ẹ̀ kó lè dùn gbé, káwọn lè ráyè ṣiṣẹ́ tẹ̀yìn aráàlú tẹ́ gbéra àwọn. Ẹ̀yin èèyàn tẹ́ wá ń wò wá, ẹ gbọ́, kílẹ̀ fàánú èje, kí ni ìyàtọ̀? Àwọn ń claim pọ́wọ́ yẹn, owó yẹn ò ní kàn àwọn lọ́wọ́. Wọ́n ní kò sí báwọn ṣe fẹ́ ṣe pé kò lè kàn wọ́n lọ́wọ́, pé gbogbo táwọn èèyàn ń gbé káàkiri, owó palliative ni, owó rú ni, owó gbá ni, pé irọ́ ni o, bí ìgbà tí wọ́n fẹ́ máa bá àwọn ló kọjá ni o, pé aráàlú ẹ má dáhùn o, ẹ má ṣe kí ṣe gbogbo irú àwọn bàbá Fálànà náà, àwọn náà rí n tó ń lọ tì. Nàìjíríà, Nàìjíríà, bí àwọn ará àwọn ará Nàìjíríà, Nàìjíríà, àfi sùúrù lẹ́yìn kéèyàn máa fi ọ̀rọ̀ Nàìjíríà kó máa fi rẹ́rìn, kó máa kéèyàn máa kàn fúnra ẹ̀ ní hypertension lórí tí ò yẹ kí èèyàn ní ẹ̀jẹ̀ ríru lé lórí. Ìyẹn ìkan. Àwọn honourable kan náà bá tún jáde, wọ́n jọ wà ń bẹ̀ náà ni o. Àwọn èèyàn kàn tiẹ̀ ń sọ̀rọ̀ lórí Channels TV lónìí ni. Wọ́n ní ah ah ah, ṣe rí ọ̀rọ̀ owó tá à ń sọ yìí ní tòótọ́ kò rí bẹ́ẹ̀ o. Ìkan kàn tiẹ̀ sọ láti Rivers State, ó ní ṣe rówó yẹn sílè márùn-ún báyìí kò lè kà wọ́n lọ́wọ́ mẹ́. Ó ní kì í ṣe pé wọ́n kó yẹn gan fáwọn, ó ní kì í ṣe pé wọ́n kó fáwọn. Ó ní àwọn tí ó bójútó, ó ti láwọn àjọ tó máa bójútó, pé àwọn gan ni ó ṣe maintenance, pé tí tàwọn kan ní pé káwọn rí pé ọ́fíìsì yẹn kó wà conducive fáwọn láti máa ṣiṣẹ́. Kódà ìkan tó wá sọnù àwọn honourable yẹn, ìyẹn ìkan wá láti Rivers State ńbẹ̀, Peter Akpanke òun ló kọ tiẹ̀. Ó ní ọ̀rọ̀ tí ẹlẹgbẹ́ mi Udenu, ìyẹn láti ìpínlẹ̀ Enugu, Dennis Agbo, n tó sọ wípé pé lóòótọ́ ni lórí ọ̀rọ̀ owó yẹn ò ní kan àwọn lọ́wọ́ o. Kódà ìyẹn sọ ní tiẹ̀, ó ní tí wọn ò bá ti náwó yẹn síbi tó yẹ kí wọ́n ná sí, ó lóun gangan ló máa kọ́kọ́ blow whistle. Ó lóun ló kọ́kọ́ blow whistle. Ẹgbẹ́ sọ blow whistle rú ẹ̀rí wípé àwọn ẹlẹgbẹ́ mi o, owó tí a ní ayọ̀ǹda o, pa fẹ́ fi renovate wọn lówó yẹn síbi tó yẹ kán lò sí o, nǹkan míì ni wọ́n fi ń ṣe o. Ẹgbẹ́ sọ ń blow rú ẹ̀, sọ máa blow rú ẹ̀, because oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ tínú ń bí. Tẹ́ bá ń sọ the most trending story ní Nàìjíríà lẹ́ni, ọ̀rọ̀ 70 billion owó palliatives tán láwọn Senate, àwọn National Assembly fẹ́ gbà yìí, òun ló gbà ta kan, òun lẹ́ everybody ń sọ. Inú ń bí àwọn èèyàn, inú àwọn èèyàn ń ru kó tó di pọ́n náà wá jáde. Ẹ wá gbọ́, kí ni ìyàtọ̀ ń bẹ̀? Wọ́n fẹ́ fi 70 billion renovate, kì í ṣe pé ẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ o. Ẹ mọ̀ bíi pé bóyá wọ́n fẹ́ tún àwọn ibì kan kùn, àwọn ibi tí wọ́n rá ń jò tí wọ́n kàn ra change páànù bẹ̀ tí wọ́n ṣe padà, kàn sì ra ṣíà sínú ọ́fíìsì, kàn ra system náà, bóyá kọ̀ǹpútà bí àbí ṣé àwọn system tí wọ́n ń lò mẹ́rẹ̀ẹ́lẹ̀ sáwọn tó lọ sí wọ́n kó lọ ni, kí wọ́n sì yanjú gbogbo ẹ̀, kí wọ́n sá ọ̀dà sí èyí tó bá nílò AC mẹ́, AC náà máa wà mẹ́, sọ́n fẹ́ yọ AC lọ ni, kán dẹ̀ ṣe, kán fix àwọn tó bá yẹ nǹkan tó yẹ kán fix mẹ́, kán dẹ̀ máa ṣe lọ.
Tí 70 billion wa náà fi renovate. Ah, Ọlọ́run gbọ́. Ẹ rí pé àwọn honourable àwọn wọ́n ń faradà àbí? Ẹ̀yin náà ẹ múra, ẹ máa faradà lọ, ẹ máa faradà lọ, ẹ máa faradà, yóò dáa. Èyí tó yẹ pé kán tó bí mi, àgbà tí mo ti wà ní kékeré, mo ti máa gbọ́ "E go better, e go better." Olúwẹ̀ tó ti ń bímọ. Ọlọ́run ṣàánú èèyàn. Kó bá tún wáyé, àwọn ọmọ téèyàn náà tún bí ó tún máa bímọ, àwọn náà tún máa gbọ́ "E go better, e go better." Nǹkan tó bí irú wa náà ti máa pariwo "Up NEPA." Àwọn ọmọ tá à ń bílẹ̀ gan, tá nǹkan bá rí tá bá múná dé báyìí, wọ́n tún pariwo "Up NEPA." Ṣé ó ń better? Ẹ máa farada, ẹ get, ẹ máa fara. Ẹ̀yin èèyàn, ẹ máa comment o. Ẹ gbọ́, kí ni ìyàtọ̀ nínú pé wọ́n náà fẹ́ fowó ṣe palliative àti pé wọ́n náà fẹ́ fowó renovate? Wọ́n wá ní kò ní kà wọ́n lọ́wọ́. Ṣáà lè gbàgbọ́? Ṣé tó bá kàn tiẹ̀ fẹ́ renovate, ṣé ẹ mọ̀ iye tí ń jẹ́ 70 billion ni? Kì í máa ṣe million, kì í máa ṣe 70 million, billion mọ̀ ni. Ẹ wo iye million millions tó wà nù 1 billion, ká tó wá kàwé pé one, two, three, four, five, six, seven, two, títí tẹ́ ìdé 70. Ah, Nàìjíríà dẹ̀ broke. There is God. Èmi kàn ní kí n fún yín ní update lórí ọ̀rọ̀ yẹn ni o. Update lórí ẹ̀ mú wá fẹ́ yèèyàn o, kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ o. Ẹ mọ̀ faradà o. Ẹ get, you need to faradà kí o gbọ́ nǹkan kó fi ṣe kíni, kó fi dáa. Ẹ máa bá mi share, ẹ̀yin èèyàn, ẹ máa comment, ẹ máa sọ èrò ọkàn yín. Ẹ gbọ́, kí ni ìyàtọ̀? Wọ́n ní àwọn fẹ́ renovate ni, owó yẹn ṣe palliative fáwọn. Ẹ gbọ́, ṣé mi wá lówó yẹn wá wà fún one chance? Ẹ wo, ẹ máa share, ẹ máa comment. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí follow wa lórí Facebook, ó yá, ó yá, ó yá, ẹ follow wa, ẹ follow wa, ẹ follow wa, ẹ follow wa, kẹ́ ẹ dẹ̀ tan notification yín lẹ̀kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn update yìí tá a mú wa fún yín lóòrèkóòrè. Tó bá dẹ̀ yẹ pé lórí YouTube náà ni, ó yá, ẹ subscribe sórí channel wa. Tẹ́ bá ti subscribe tán, ẹ má wá gbàgbé láti tan notification yín lẹ̀. Tẹ́ bá ti gbọ́ lé kí ni notification yẹn báyìí, yóò gbé options tó pọ̀ wá. All bẹ̀ kí ni kẹ́ ọ̀rá gbọ́ lé ẹni tí tá a bá ti ṣe pátá, yóò mọ̀ notify yín. Èyí lẹ́yìn jẹ́ ní àkọ́kọ́ tẹ́ ọkọ̀ mọ̀ mọ̀. Ẹ wo update mo mú wá lórí ọ̀rọ̀ yẹn. Tó bá tún dìgbà míì lọ́la, ẹ gbọ́, ẹ gbọ́ tuntun. Nǹkan kankan tí ẹ ń ṣẹlẹ̀ báyìí, ṣùgbọ́n ẹ ṣáà já mọ́, ẹ já mọ́ ṣùgbọ́n jẹ ilé ìlẹ́nu náà. Ẹ get, kọ́lọ̀ ń kó wa yọ. Ẹ ti mọ̀ pé mo sọ náà ní àná náà kọ́ pé ọ̀rọ̀ Nàìjíríà seasonal film ni, kò ṣeé wò tán. Kọ́lọ̀ ń kó wa yọ ńbẹ̀. Ẹ wo, ẹ̀yin èèyàn, ibi tá a rí mọ́ rèé lórí oní billion billion palliatives palliatives. Ẹ ṣé jàre, ẹ ṣé, ẹ bá wa ṣí ẹ kó dọ́dọ̀ àwọn èèyàn wa. Ẹ ṣé, ó dàbọ̀, ó dìgbà kan náà o.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.